Do you promise to undertake and promote the objectives of the society at all times?
Báyìí ni wọ́n ṣe ṣe ìbúra fún àwọn ọmọ ẹgbẹ́ tuntun láti wọnú ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ ní ilẹ̀ Nàìjíríà. Nígbà tí ó ń kí wọn kú oríire, igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako Oyèdélé, ẹni tí wọ́n ṣojú fún, rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé tuntun ọ̀hún wípé kí wọ́n ṣe àmúlò àwọn àǹfààní tó pọ̀ jàǹtìrẹrẹ nínú iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ kí wọ́n sì lè mú kí ayé wọn túbọ̀ dára sí i. Gẹ́gẹ́ bí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ, àwọn tó lẹ́ẹ̀kan rọ àwọn ọmọ ẹgbẹ́ tuntun ọ̀hún wípé kí wọ́n ní ìgbójúsùn sí ṣíṣe àmúlò ọpọlọ kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe ìwádìí kí wọ́n lè jẹ́ ẹni tí ó ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ.
Kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n má máa sáré wùrùwùrù láti wá owó, kí wọ́n jẹ́ olóòótọ́ sí ara wọn àti sí ìlú wọn.
A jẹ́ kó mọ̀ pé ohun tó ń kọ́ yẹn ó dáa, ṣùgbọ́n kò tí ì kúnná tó. Ohun tó máa mú kúnná ni pé tí wọ́n bá jáde bó ṣe ń jáde yìí, káwọn náà bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Àwọn ọmọ ẹgbẹ́ tuntun ọ̀hún ṣe ìlérí láti kó ipa tiwọn nínú ìdàgbàsókè iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Wọ́n fún àwọn tí ó tayọ nínú ìkẹ́kọ̀ọ́ ní ẹ̀bùn nígbà tí wọ́n ṣe ìmọrírì àwọn èèyàn kan tí wọ́n ti ṣe iṣẹ́ takuntakun fún ìdàgbàsókè ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ ní ilẹ̀ Nàìjíríà.